Fọwọ́ agbára rẹ lórí ayé wa. Jésù ṣé o fún ìpèsè gbogbo. Jésù ṣé o fún ìdáwọ́lé. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé wa. Ọba tó gbà wá lọ́wọ́ ìyà, tó gbà wá lọ́wọ́ ẹkún. Bó ṣé o. Ọba tó bá wa rìnrìn àjò òní. Let's glorify him. Ọba tó bá wa rìnrìn àjò òní. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tọ́lọ́run ń ṣe. Ọba tó bá wa rìnrìn àjò òní yìí tí òjò dàrú mọ́ ọ lọ́wọ́. Ọba tó pèsè fún ọ. Ọba tó jẹ́ agbára fún ọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pẹ̀lú ọmọ Ísírẹ́lì, o ṣé o. Jésù ṣé o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pèsè fún ọ. Ọba tó jẹ́ alágbára fún ọ lórí ayé wa. Let's lift our voice and bless the Lord. Let's exalt Jesus and glorify him. Ẹ ká sọ fún Jésù yìí bó ṣe. Ọlọ́run tó pọ̀ nígbà tágbára. Ọlọ́run tó tóbi lọ́pọ̀lọpọ̀. Jésù ṣé o fún ìrìn àjò ayé wa. Jésù ṣé o fún ìrànlọ́wọ́ lórí ayé wa. Jésù ṣé o fún ètò tá a rí gbà. Olùgbàlà ó ṣé o. Jésù ṣé. Olùgbàlà ó ṣé o. Jésù ṣé. Ọlọ́run tó pọ̀ nígbà tágbára. Jésù ṣé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run fún ayé wa, fún sí Ọlọ́run lórí iṣẹ́ wa, sí Ọlọ́run nínú ayé ọmọ wa. Pé o ṣé o, aládéwúrà, o ṣé o. Ìwọ tí gbogbo ó yẹ. Jésù ṣé. Let's lift our voice and bless the Lord. Olùgbàlà ó ṣeun. Jésù ṣé. Jésù ṣé. We thank you, God. We honor you, God. Wọ́n la fi gbogbo ìyìn fún, gbogbo ògo, gbogbo ọlá. Àwa yìn ọ́, Olódùmarè. Jésù ṣé. Let's thank him. Let's lift our voice and bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Pé Jésù ṣé o, agbanilágbàtàn. Ọlọ́run tó gbà wá lọ́wọ́ ìyà. Ọlọ́run tó gbà wá lọ́wọ́ ẹkún. Lift your voice and bless him. Jésù mà ṣe o. Father, we thank you. Father, we thank you. Father, we honor you. Jésù ṣé. Jésù ṣé. Ọlọ́run ìgbàlà ó mà ṣeun. We thank you, Father. We glorify your name. We bless you for all that you are doing. A yìn ọ́ fún ohun tó ń ṣe. Olùgbàlà ó mà ṣeun. Lord, I glorify you. We honor you, O God. Wọ́n la fi gbogbo ìyìn fún, gbogbo ọlá, gbogbo ògo, gbogbo agbára. We give all the praise to you. We give all the glory to you. Wọ́n la dá padà fún. Wọ́n tó jẹ́ ibi ààbò fún ayé wa. Wọ́n tó jẹ́ ibi ààbò fún ayé ọmọ wa. Lórí iṣẹ́ wa gbogbo. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ̀mí ìmoore hàn sẹ́. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Olódùmarè. Ọlọ́run, mo yìn ọ́. Bàbá o ṣé o, bàbá ìgbàlà ó mà ṣé o. Ọlọ́run ìwòsàn o ṣé o. Ọlọ́run ìwòsàn, mo yìn ọ́. Mo yìn ọ́ fún ohun tó ń ṣe. Mo yìn ọ́ fún ohun tó wàá ṣe. I thank you. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò tó ní fún ayé rẹ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò tó ní fún ayé wa. Olúwa ṣeun. Father, we thank you. Father, we honor you for all that you are doing for us, fún ohun tó ń ṣe, fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe fún ayé wa. Jésù ṣeun. Thank Holy Spirit of God. Thank you, Emmanuel. Thank you, Everlasting Father. We thank you, Jesus. Jésù ṣé. Jésù ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà yìn ọ́. Lift your voice and bless him. Èmi yìn ọ́, Ọlọ́run. Mo dúpẹ́ fún ohun tó ṣe. Àwa yìn ọ́, Olódùmarè.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kàbíyèsí rẹ Olódùmarè, Jésù ṣe o. Àpáta ayé, àpáta ìgbàlà, bàbá o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Father, we honor you. Ìwọ la gbéga. Ìwọ la dá gbogbo ògo ìpadà fún. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe. Ohun tó kọ́ bèè lọ́wọ́ wa nìyẹn. Ọpẹ́ yẹn ló kọ́ bèè lọ́wọ́ rẹ̀. Ẹ ká let's count the blessing, let's count the blessing of God in our life. Ẹ ká dúpẹ́ fún rírì oore Ọlọ́run lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún oore tọ́lọ́run ń ṣe yìí. Pé Jésù ṣe o. Ìwọ ni mo dá ògo padà fún. Ìwọ nìkan lógo yẹ. Ìwọ nìkan lógo yẹ o. Mighty Father, God of creations, ìwọ nìkan lógo yẹ. Ẹ ká dúpẹ́ fún ohun tó Ọlọ́run ṣe o. Ẹ ká dúpẹ́ fún ohun tó Olódùmarè ṣe nínú ayé wa. Olùgbàlà ó ṣe. Lord, we thank you. Lord, we bless you. A yìn ọ́, a gbé ọ ga, a yìn ọ́, a yìn ọba mímọ́, a yìn ọ́. Somebody thank him. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ọpẹ́ yìí ò tí ì tó. Mẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò rẹ̀ fún ayé wa sẹ́. Mẹ́ ká jẹ́ ọlọ́pẹ́ níwájú rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe lórí ìrìn àjò ayé. Let's lift our voice and bless the Lord for the journey of your life. Ẹ kò dúpẹ́ oore tọ́lọ́run ń ṣe. Ibi tí Ọlọ́run bá oore rẹ̀ dénú ayé wa. Oore Ọlọ́run tó pọ̀, èyí tó pọ̀ ní gbogbo ọ̀nà. Ẹ kò dúpẹ́ oore Ọlọ́run nínú ayé rẹ̀ sẹ́ o. Gbé Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Ẹlẹ́dàá mi, mo yàn ọ́. Ìwọ ni mo dúpẹ́ fún ohun tó ń ṣe lórí ayé àwọn ọmọ mi gbogbo. Somebody thank him. Ẹ jẹ́ ká mọ rírì oore Ọlọ́run yìí. Ẹ ká sọ fún pé o ṣé. O ṣé o, o ṣé o, ṣé o, ṣé o, ṣé o. O ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o. Let's thank him. Let's appreciate him. Ẹ ká dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Àpáta ìgbàlà, mo dúpẹ́ o. Ìwọ ìrànlọ́wọ́, ìwọ ìrànlọ́wọ́ fún ayé wa. Ìwọ ibi ìsádi ńlá. Ìwọ tó fún wa ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà sẹ́. Ọmọ Ọlọ́run, gbé ohùn rẹ sókè kó yin bàbá. Mẹ́kò dúpẹ́ oore ńlá nínú ayé rẹ. Mẹ́kò dúpẹ́ oore Ọlọ́run nínú ayé ọmọ rẹ. Mẹ́kò dúpẹ́ oore Ọlọ́run lórí iṣẹ́ rẹ. Mẹ́kò dúpẹ́ oore Ọlọ́run ní gbogbo ọ̀nà rẹ gbogbo. Pé kábíyèsí mi ò ṣe o. Ìwọ tó pọ̀ nípa tagbára. Ìwọ ni mo yìn lógo. Ìwọ mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí. Mo dúpẹ́ Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí, ìwọ ló tọ́ mi sọ́nà ìgbàlà. Káyé mi bá lè dára. Mo dúpẹ́ Jésù, mo dúpẹ́ o. Bàbá, fún oore ọ̀fẹ́ yìí. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí. Mo dúpẹ́, mo dúpẹ́ Jésù, mo dúpẹ́ o. Alágbára, fún oore ọ̀fẹ́ yìí, ìwọ ló tọ́ mi sọ́nà ìgbàlà. Káyé mi bá lè dára. Mo dúpẹ́ o, mo dúpẹ́ Jésù, mo dúpẹ́ o.
Oore ọ̀fẹ́ ìwọ ló tọ́ mi sọ́nà ìgbàlà. Bàbá, ilé mi bá lè dára. Mo dúpẹ́, Jésù, mo dúpẹ́ o, fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ, gbogbo ẹlẹ́dàá tó kó ọ yọ lọ́wọ́ ewu gbogbo, ọba tó jáyé yọ̀ ọ́, ọba tó òjòjú tì ọ́, ọba tó òjò dẹni ẹ̀gàn láyé, ọba tó òjò dẹni yẹ̀yẹ́. Dúpẹ́, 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 dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tó fún ọ lórí ọmọ rẹ, fún oore ọ̀fẹ́ èyí tó fẹ́ kí ayé rẹ dára, fún oore ọ̀fẹ́ ìgbàlá ọkàn. Olúwa ṣeun o, pé kí ayé mi lè dára, kí ayé ọmọ mi lè sọ eré. Thank you, Lord Jesus. Ọ̀pọ̀lọpọ̀ ní oore ọ̀fẹ́ ìgbà o, but God has given us the privilege to be alive. Ọ̀pọ̀lọpọ̀ ló béèrè fún oore ọ̀fẹ́ yìí tí Ọlọ́run ò fún wọn láti rí òní, ṣùgbọ́n Ọlọ́run fún ọ o. Kò ṣe nípa mímọ̀ ṣe rẹ o, tàbí àbí orílẹ̀-èdè tó ń gbé, tàbí ipa ìwà tó bá yẹ pé nípa tiwa ní kò pé o. Ó ní tí Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀, ó ní ta ló lè dúró? Bẹ́ẹ̀ ni, kò ro ìwà rẹ o, kò ro ẹ̀ṣẹ̀ rẹ, ó ṣàánú fún ọ. Tó bá rò ó, kò sẹ́ni tí ó dúró. Tólúwa bá rò ó, tólúwa bá ro ìwà wa, tólúwa bá ro ẹ̀ṣẹ̀ wa, kò sẹ́ni tó lè dúró. Ṣùgbọ́n ó ṣàánú fún ọ. Ojú oró àánú gbà láti pé ọkàn wa sí ìrònúpìwàdà. Jésù o ṣé o, o ṣé fún oore ọ̀fẹ́. Jésù o ṣé o, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ yẹn náà ni ó ṣílẹ̀kùn oore tó ń fẹ́ yẹn o. Dúpẹ́, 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 dúpẹ́. Jésù, Jésù ṣé, Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Ọwọ́ rẹ dà. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Olórí ogun ọ̀run o, hallelujah. Ọwọ́ rẹ dà. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Olórí ogun ọ̀run o, hallelujah. Ọwọ́ rẹ dà. Mo ní Jésù lolórí ogun ọ̀run, olólùpamọ́ ayé rẹ̀ ò mò ń wí, olólùpèsè ní gbogbo ọ̀nà rẹ sẹ́. Ó tó láti gba gbogbo ògo lórí iṣẹ́ rẹ ni, lórí ọmọ o, lórí iṣẹ́. Òun ló ṣe é, òun ló pa ọmọ ní gbogbo ọ̀nà ni. Ẹ bá mi gbé Jésù ga, hallelujah. Kábíyèsí, ẹ bá mi gbé Jésù ga, hallelujah. Olórí ogun ọ̀run, hallelujah. Ọwọ́ rẹ̀ dàsẹ́, bá mi gbé Jésù ga o, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Olórí ogun ọ̀run o, hallelujah. Ìyìn yá Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ, ògo yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà, ìyìn ọ́, ìyìn ọ́, kábíyèsí ńlá Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà, Ògo yẹ Ọlọ́run, ọba tó gbọ́ àdúrà. Ó ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó ságbàdúrà. Kábíyèsí bàbá, ògo yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ, ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Jésù olùràpadà, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Kábíyèsí, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Jésù olùràpadà, ó ń gbọ́ àdúrà. Ó ní kéèké mi, èmi ó dáhùn. Òun ó fà lóhun alágbára ńlá hàn ọ́. Òun ó ṣí lẹ̀kùn níbi gíga o. Yóò gbórí rẹ sókè níwájú àwọn ọ̀tá rẹ ni. Mo ní sẹ́, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà, ó ń gbọ́. Kábíyèsí ńlá bàbá mi, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Kábíyèsí ńlá, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà, ó ń gbọ́, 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 ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà, ó ń gbọ́ àdúrà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Kábíyèsí ó ṣe, Jésù ó ṣe o. Jésù ó ṣe o, Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà. Mo yìn ọ́, mo yìn ọ́. Father, we thank you. Mo dúpẹ́ pé òun gbọ́ àdúrà. Thank you, Lord. Ó ní bí wàá ṣe pé Olúwa tó wà nípa tiwa, kí là bá máa wí? Ẹ o, ah, pastor, ṣé bí mi bá tún sọ ju báyìí lọ? Ah, bẹ́ẹ̀ ni ò bá sọ ju bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n Ọlọ́run náà ní ń ṣàánú ayé ẹ̀. Òun ló ń ṣàánú ayé wa tó yẹ ká lè dúró. Ọ̀tá ò fẹ́ ká tiẹ̀ dìde. Ṣùgbọ́n there you are still standing. You are still alive. Ọ̀tá fẹ́ mú ayé ẹni kú, Ọlọ́run ní ò gbà. Ọba tó fi ọ́ sí fún ìmọ̀ ọ̀tá rẹ sẹ́. Ẹnìkan gbé ohùn rẹ sókè kó yẹn tó lálágbára yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣoore inú ayé rẹ sẹ́. Ọlọ́run, mo dúpẹ́ fún oore tó ń ṣe fún mi. Mo yìn ọ́ níbi tó bọ́rọ̀ ayé mi dé. We thank you, Lord Jesus. We honor you, Jehovah God. We exalt you, Emmanuel. Blessed be the name of the Lord. Thank you, Lord, for your love. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún mi o. Mo dúpẹ́ fún ọwọ́ àánú ńlá tí mo rí gbà. Ọwọ́ ṣẹ́gun agbára rẹ, bàbá. Jésù o ṣé o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tí ò ń jádùá mi gbà. Ó ní tí n bá pa ẹ̀ṣẹ̀ mọ́ ní ọkàn àyà mi, ó ní Olúwa kì yóò gbọ́. Kí lẹ̀ṣẹ̀ tí yẹn lè pamọ́? Ẹ̀ṣẹ̀ tí yóò tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, the sin that you never repent of it or you ask for forgiveness from the Lord, and also ẹ̀ṣẹ̀ tí wọn náà ò dáríjì ọmọnìkejì. Ò dàpẹ́ Pásítọ̀, mi lè dáríjì o, mi tẹ ẹ wò, ẹ jẹ́ ká lọ parí ẹ̀ lọ́rùn. Ẹ jẹ́, ẹ wò, mi tiẹ̀ lè ṣe kíní yẹn mọ́. Ẹ wò, ọ̀run náà máa ti parí ẹ̀. Kò sẹ́ni tó lè bá mi sọ láíláí. Mi a lè jọ ṣe mọ́. Ah, ó ní pé bàbá wa tó wà lọ́run náà ò ní dáríjì ọ náà o. Ó sọ pé if you can't forgive, it's just a simple thing. Jesus has made it clear to everyone pé bàbá wa tó wà lọ́run náà kò lè dárí ẹ̀ṣẹ̀ tiẹ̀ náà jì ọ́. So ó bẹ̀rẹ̀ kí yẹn kó parí ẹ̀ láyé. Ó bẹ̀rẹ̀ kí yẹn parí ẹ̀ pàápàá nínú ayé yìí ju pé, ẹ wọ ọ̀run la máa ti parí ẹ̀. Ẹ pé orúkọ Jésù, Olúwa dáríjì mí, èmi ẹlẹ́ṣẹ̀ mo mọ̀ dé. Father, forgive me my sin. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ mi. Olúwa ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀ ní. Olúwa, èmi ẹlẹ́ṣẹ̀ mo tún dé o. I am a sinner. I acknowledge my sin. Mo mọ ẹ̀ṣẹ̀ mi gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ níwájú ìwọ Ọlọ́run. Mo wá tọ̀ wá fún ìdáríjì. Father, I'm here for forgiveness of my sin. Olúwa, mo tọ̀ wá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dáríjì mí. Ask the Lord to forgive. Olúwa, rántí Calvary nítorí ọ̀rọ̀ mi o. Father, remember Calvary concerning my life. Olúwa, rántí Calvary nítorí ayé ọmọ mi yìí. Remember Calvary because of my children. Kí ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yá, wá sọ mí dẹni ọ̀tun. Ohun tó ṣe pàtàkì ibẹ̀ ni pé kọ́ ló ń pa ẹ̀ṣẹ̀ rẹ́ nìkan, pé kí wá fún wa ní agbára láti borí ẹ̀, to empower your life to have victory over that sin. Ẹ wọ̀ mí ní agbára ńlá láti borí ẹran ara yẹn, láti borí ìṣe ara. Ẹ fún mi ní ọkàn àyà tuntun. Ẹ pe orúkọ Jésù. Give that a new heart to me. Olúwa, fún mi ní ọkàn àyà tuntun. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa jọ̀ọ́, ní àṣálẹ́ yìí, ẹ fún mi ní ọkàn àyà tuntun, ọkàn àyà tí ń tẹríba fún ọ̀rọ̀ rẹ, that always bow before you, ọkàn àyà èyí tí ń tẹríba fún ìfẹ́ rẹ. Somebody lift your voice and pray for that new heart for the Lord. New heart before you. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ nú ọkàn mi. Orúkọ Jésù, wá gbàkóso. Ẹ̀mí Ọlọ́run wá jọba nú ayé mi. Ẹ̀mí Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí darí mi. Ó ní àwọn tá a bá ṣamọ̀nà là ń pè ní ọmọ Ọlọ́run. Ẹ pe orúkọ ẹ̀mí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ṣamọ̀nà mi. Ẹ̀mí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ṣamọ̀nà mi. Somebody pray, gbàdúà. Ẹ̀mí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ṣamọ̀nà mi. Lórúkọ Jésù, let the Spirit of God begin to lead you. Ẹ̀mí Ọlọ́run alààyè bẹ̀rẹ̀ sí ṣamọ̀nà ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù, ẹnìkan gbà á ládùúà pé kí ẹ̀mí Ọlọ́run alààyè kó bẹ̀rẹ̀ sí ṣamọ̀nà ayé rẹ̀, kó bẹ̀rẹ̀ sí ṣamọ̀nà rẹ̀. Olúwa, bẹ̀rẹ̀ sí ṣamọ̀nà mi. Lórúkọ, begin to lead me, begin to direct my path. Ẹnìkan gbà á ládùúà orúkọ Jésù. Ai makali masaida. Olúwa, bẹ̀rẹ̀ sí ṣamọ̀nà mi. Olúwa, tàn mọ́lẹ̀ sí ọ̀nà mi lónìí. Shine your light upon my way. Ẹnìkan gbà á ládùúà. Olúwa, tàn mọ́lẹ̀ rẹ sínú ayé mi. Ní orúkọ Jésù, ẹ sọ fún Jésù bẹ́ẹ̀. Olúwa, tàn mọ́lẹ̀ agbára rẹ sínú mi lónìí. Ìmọ́lẹ̀ rẹ, bàbá, ìmọ́lẹ̀ rẹ jójónú mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ah, makoria makasanta brodo pekentoli masende. Ẹ gbà ládùúà pé kí Ọlọ́run kó tan ìmọ́lẹ̀ agbára rẹ̀ sínú ayé ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ìmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀ kó tàn sí ọ. Ìmọ́lẹ̀ agbára rẹ̀ kó tàn sínú ayé rẹ̀. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá. Olúwa, tàn mọ́lẹ̀ rẹ̀ sínú ayé mi. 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 Olúwa, tàn mọ́lẹ̀ rẹ̀ sínú ọ̀nà mi. Olúwa, tàn mọ́lẹ̀ rẹ̀ sórí iṣẹ́ mi. Orúkọ Jésù dáadáa. Ìmọ́lẹ̀ Ọlọ́run tàn sínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ gbà á ládùúà. Ìmọ́lẹ̀ Ọlọ́run tàn sínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Lórúkọ Jésù. Ìmọ́lẹ̀ Ọlọ́run tàn sínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹnìkan pe orúkọ Jésù dáadáa pé kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn sínú ayé rẹ̀, kó tàn sórí iṣẹ́ rẹ̀, kó tàn sínú ayé ọmọ rẹ̀. Lórúkọ Jésù. Olúwa, tàn ìmọ́lẹ̀ rẹ̀ sínú ayé mi. Mo fẹ́ ìmọ́lẹ̀ ọ̀tun. I want the light of you, God. Mo fẹ́ ìmọ́lẹ̀ agbára rẹ̀. Mo fẹ́ ìmọ́lẹ̀ ògo rẹ̀. Olúwa, mo fẹ́ ìmọ́lẹ̀ ẹwà rẹ̀ sínú ayé mi lónìí. Olúwa, jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó tàn sínú ayé mi. Olúwa, tàn ìmọ́lẹ̀ rẹ. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, lanu kó gbà á. Lórúkọ Jésù, tàn ìmọ́lẹ̀ rẹ sínú ayé mi. Gbogbo iṣẹ́ òkùnkùn kó parẹ́ o. Somebody pray. Olúwa, tàn ìmọ́lẹ̀ rẹ sínú ayé àwọn ọmọ mi. Shine your light upon my children. Kí gbogbo iṣẹ́ òkùnkùn kó bẹ̀rẹ̀ sí bàjẹ́.
Ẹnìkan gbà á ní àdúà pé kí ẹni máa Ísírẹ́lì kó tan ìmọ́lẹ̀ rẹ̀ sínú ayé rẹ lónìí ní orúkọ Jésù, kó o lè já gbangba, kí gbogbo agbára ìdíwọ́ àti agbára ìdènà kó kò ní ọ̀nà rẹ gbogbo. Can you lift your voice and pray? Olúwa, tan ìmọ́lẹ̀ rẹ sínú ayé mi. Olúwa, tan ìmọ́lẹ̀ rẹ sínú ayé mi. Olúwa, tan ìmọ́lẹ̀ rẹ sórí iṣẹ́ mi. Olúwa, tan ìmọ́lẹ̀ rẹ sínú ọ̀nà mi. Ẹ pe orúkọ Jésù. Níbo lẹ wà sẹ́? Olúwa, tan ìmọ́lẹ̀ rẹ, ìmọ́lẹ̀ agbára rẹ, ìmọ́lẹ̀ ògo rẹ, ìmọ́lẹ̀ ẹwà rẹ, ìmọ́lẹ̀ ìbùkún rẹ ní orúkọ Jésù. Olúwa, tàn án. Ọmọ Ọlọ́run, lanu kó o gbàdúrà orúkọ Jésù. Olúwa, tan ìmọ́lẹ̀ rẹ sínú ayé mi, pé gbogbo iṣẹ́ òkú kó bẹ̀rẹ̀ sí bàjẹ́, gbogbo Sátánì sápamọ́ sí ìtí ń jẹ ayé ẹni níyà ní orúkọ Jésù. Olúwa, tan ìmọ́lẹ̀ rẹ sínú ọkàn mi ní orúkọ Jésù. Ìmọ́lẹ̀ Ọlọ́run àìlè àmàkólè màsíraba. Somebody pray. Let Jehovah God shine his light upon your life. Pray that Jehovah God shine the light of him into your life now. Olúwa, tan ìmọ́lẹ̀ rẹ sínú ayé mi. Oh, makali masira bakole. Ẹ pọ orúkọ Jésù mi tẹ̀ wá. Olúwa, tan ìmọ́lẹ̀ rẹ sínú ayé mi, kí gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo iṣẹ́ àwọn alágbára ènìyàn kó bẹ̀ sí bàjẹ́, kó bẹ̀ sí di asán ní orúkọ Jésù. Somebody prayed. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run, tan ìmọ́lẹ̀ rẹ. Ah, masantoria masante. Orúkọ Jésù dáadáa. Olúwa, tan ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ agbára rẹ wò. Olúwa, tàn án. Olúwa, tàn sínú ayé mi. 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 Olúwa, tàn sínú ayé àwọn èèyàn yìí. Orúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run kó tan ìmọ́lẹ̀ rẹ in the name of Jesus into your life, the light of God, in Jesus' name. Our Lord, we pray. Ẹ pe orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo gbóhùn mi sókè sí ọ. Olúwa, dìde. Olúwa, dìde. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde. Olúwa, dìde nínú ayé mi lónìí. Olúwa, fọwọ́ agbára rẹ hàn. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde. Olúwa, fọwọ́ agbára rẹ hàn nínú ayé mi. Olúwa, fọwọ́ agbára rẹ hàn lónìí. Mo fẹ́ kó pe orúkọ Jésù pé kí ẹni máa Ísírẹ́lì kó fọwọ́ agbára rẹ̀ hàn nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Olúwa, fọwọ́ agbára rẹ̀ nínú ayé mi lónìí. Ọwọ́ agbára ńlá, Olúwa, nà jáde. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Olúwa, nawọ́ agbára rẹ jáde. Ẹ pe orúkọ Jésù. Olúwa, nawọ́ agbára rẹ jáde. Ẹ pe orúkọ Jésù. Olúwa, nawọ́ ògo rẹ jáde. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù sẹ́ o. Ọlọ́run, nawọ́ agbára rẹ jáde sínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára tí ń fa ayé ẹni jáde kúrò ní ìyà. Olúwa, nà jáde sínú ayé mi. Ọwọ́ agbára ńlá tí ń ṣílẹ̀kùn ọ̀tun fún ayé ẹni. Olúwa, nawọ́ agbára rẹ jáde. Ọwọ́ agbára ńlá, gbogbo ìyẹn pe orúkọ Jésù bí tẹ wà pé kí ẹni máa Ísírẹ́lì kó nawọ́ agbára rẹ̀ jáde. Gbogbo ìyẹn pe orúkọ Jésù. Olúwa, nawọ́ agbára rẹ jáde sínú ayé mi lónìí. Mo fẹ́ rí ọwọ́ agbára rẹ. Olúwa, mo fẹ́ rí ọwọ́ agbára rẹ o. Olúwa, mo fẹ́ rí ọwọ́ agbára rẹ. Kí òkú pa ayé mi kó bìlà. Kí Jẹ́ríkò ayé mi kó wó lulẹ̀. Ẹ pe orúkọ Jésù ń tẹ wàṣẹ́. Olúwa, nawọ́ agbára rẹ jáde sínú ayé mi. Ọwọ́ agbára tí ń bá ogun wí o. Ọwọ́ agbára tí ń lé ogun sá. Ní orúkọ ọwọ́ agbára tí ń fún ayé ẹni ní ìṣẹ́gun. Ọwọ́ agbára tí ń fa ayé ẹni dìde. Gbogbo yẹn pe orúkọ Jésù bí tẹ wàṣẹ́. Ẹ sọ fún Jésù pé kí Ọlọ́run alààyè kó nawọ́ agbára ẹ̀ jáde. Ó màkàlì màsáìrà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, nawọ́ agbára jáde. Ọwọ́ agbára ńlá rẹ, bàbá. Ẹnìkan gbà á. Ẹnìkan pe orúkọ Jésù bí tó wà. Ohun tó fẹ́ rí nìyẹn. Táyé ẹni bá rí, ìyàtọ̀ yóò dé. Olúwa, nawọ́ agbára ńlá. Ọwọ́ agbára tí máa ń gbé orí ẹni òkè. Ọwọ́ agbára tí máa ń fa ayé ẹni dìde. Ní orúkọ Jésù. Lórúkọ Jésù. Màtátátá tètèkététété. Ọmọlọ́run lánàá, ó gbàdúrà pé kí Olúwa kó nawọ́ agbára jáde. Father, manifest the hand of your power. Ọwọ́ agbára tí mú ayé ẹni kúrò lóko ẹrú. Ní orúkọ Jésù. Ọwọ́ agbára tí ń gba ayé lọ́wọ́ ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ agbára tí ń yọ ayé ẹni lọ́wọ́ ègún, lọ́wọ́ ègún àtèpèsẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Màtátátátátá. Màsẹ́tẹ́tẹ́tẹ́ríà. Ọmọlọ́run lánàá, ó gbàdúrà o.
Orúkọ Jésù, ohun tó fẹ́ rí láṣálẹ́ ni nínú ayé àwọn ọmọ mi, nínú ayé àwọn ọmọ mi. Olúwa, náwó agbára jáde lórí iṣẹ́ mi, bàbá. Ọwọ́ agbára rẹ o, ọwọ́ agbára tí ń bá ogun yẹn wí o, ọwọ́ agbára tí ń gbèjà ayé ẹni, ọwọ́ agbára tí ó mú ọ délẹ̀ lérí rẹ, ọwọ́ agbára tí ó mú àdúrà rẹ gbà. Olúwa, náwó agbára rẹ jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí, ọba ògo. Bàbá, ìwọ ni mo fẹ́ rí o, fẹ́ rí o, fẹ́ rí. Ó yá, ìwọ ni mo fẹ́ rí, ọba ògo. Gbàdúà. Ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí lórí ayé wa. Ìwọ ni àfẹ́ rí o ọ. Ó yá, tó bá rí Jésù. Ìwọ ni mo fẹ́ rí o, fẹ́ rí o. Ìyanu yóò ṣẹlẹ̀. Ìwọ ni mo fẹ́ rí, ọba ògo. Ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí, bàbá, ọba ògo. Kábíyèsí, ìwọ ni mo fẹ́ rí o, fẹ́ rí o, fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí, ọba ògo. Ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí. Ah, ìwọ ni mo fẹ́ rí, bàbá, ọba ògo. Kábíyèsí ńlá, ìwọ ni mo fẹ́ rí o, fẹ́ rí. Sọ bẹ́ẹ̀. Ìwọ ni mo fẹ́ rí, ọba ògo. Ìwọ ni àfẹ́ rí, fẹ́ rí ó fẹ́ rí, bàbá mi o. Ìwọ ni mo fẹ́ rí, ọba kábíyèsí alágbára. Ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí, ọba ògo. Ẹ porúkọ Jésù. Olúwa, náwó agbára rẹ jáde. Mo fẹ́ rí ọdún ìṣẹ́gun rẹ lónìí. Olúwa, mo fẹ́ rí ọdún ìdáǹdè. Olúwa, mo fẹ́ rí ọdún ìṣẹ́gun lónìí. Tàbí tó bá fẹ́ kó fún ọ ní ìṣẹ́gun tó ń retí láyé rẹ. Olúwa, mo fẹ́ rí ọ nínú ìpèsè agbára rẹ. Olúwa, mo fẹ́ rí ọ. Olúwa, jẹ́ mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ, mo fẹ́ kó dá ògo ayé mi padà fún mi. Olúwa, mo fẹ́ rí ọ. Ọlọ́run, mo fẹ́ rí ọ. Sọ̀rọ̀ rẹ di mímọ̀ fáyé mi. Gbogbo yẹn porúkọ Jésù. Olúwa, sọ̀rọ̀ rẹ di mímọ̀ fáyé mi. Lord, manifest yourself to me, O God. Gbogbo yẹn porúkọ Jésù mi tẹ́ wà. Olúwa, ìwọ mo fẹ́ rí sẹ́. Ó yá, sọ̀rọ̀ rẹ di mímọ̀ lórí iṣẹ́ mi. Gbogbo yẹn porúkọ Jésù. Olúwa, mo fẹ́ rí ọ. Sọ̀rọ̀ rẹ di mímọ̀ nínú ayé mi. Can somebody lift a voice that Jehovah God to manifest himself to you? Pé o fẹ́ rí nínú ayé ọmọ rẹ gbogbo. Olúwa, mo fẹ́ rí ọ lórí iṣẹ́ mi. Olúwa, sọ̀rọ̀ rẹ di mímọ̀ nínú ayé mi lónìí o. Olúwa, sọ̀rọ̀ rẹ di mímọ̀ lórí iṣẹ́ mi lónìí o. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo fẹ́ rí ọ. Olúwa, sọ̀rọ̀ rẹ di mímọ̀. Ẹnìkan gbà ládùúà bí o fẹ́ rí pé kí Ọlọ́run kó sọ̀rọ̀ rẹ di mímọ̀ fún ọ. Olúwa, jẹ́ n rí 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 ọ. Sọ̀rọ̀ rẹ di mímọ̀ lórí iṣẹ́ yẹn, lórí iṣẹ́ tó ń wá yẹn o, lórí ọ̀nà àbáyọ tó ń wá yẹn o. Somebody pray that prayer pé kí Ọlọ́run alààyè pé kó sọ̀rọ̀ rẹ̀ di mímọ̀ fún ọ ní orúkọ Jésù. Àkàpárí àmà asatayaba rikatori àmà kẹ́ntẹ́lì àdàgàbà nìkẹ́rì àmà kọ́sẹ̀kẹ́mbìlẹ̀gàbọ̀. Ẹnìkan gbà á ládùá, ẹnìkan pé Jésù mi tó wà. Olúwa, mo fẹ́ rí ọ. Olúwa, mo fẹ́ rí ọ. Bẹ́ẹ̀ kó lànà àbáyọ kó ayé àwọn èèyàn yìí. Olúwa, fẹ́ rí ọ. A fẹ́ kó gbé ayé àwọn èèyàn yìí dìde ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, wẹ́ pé orúkọ Jésù. Olúwa, gbọ́ àdúà mi. Èrè àdúà ni kó gbà. Pé kéèyàn gbàdúà kí parí kan kó mú kan tán, kó tó mú kan kó, ìyẹn kọ́ ni. Pé kàdúà gbà ló ṣe pàtàkì. Bẹ́ẹ̀ ni, ìgbà tí èèyàn bá gbà á, tí yóò bá rí, ìrẹ̀wẹ̀sì máa ń dé o. Bẹ́ẹ̀ ni, naturally ni. Kí wọ́n ní gbogbo eléyìí báyìí. Tí gbàgbọ́ yẹn ò bá tí wàá mọ́ dóko, òun náà ń pè ní tèfì ní jẹ́ bẹ́ẹ̀.
Tèfí àfẹnití ìgbàgbọ́ yẹn bá múnádóko pé, "Ah, mo ti mọ Ọlọ́run, mo ti rí Ọlọ́run rí, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀." Ṣùgbọ́n ó máa ń mú ìrẹ̀wẹ̀sì wá. Bóyá o ti ń jù, o ti ń jù tẹ́lẹ̀tẹ́lẹ̀ mẹ́ta. Àgbà ẹja gbẹ, ẹ ṣáà máa, ẹ ṣáà máa, ẹ ṣáà máa sókè sókè. Amen. Ẹ mọ̀ pé gbà mí tí yẹn bá ń gbàdúrà, ẹlòmíì tó bá ń gbàdúrà fún gangan, ẹ ti mọ̀ pé bó ṣe máa ṣàmì amen. Àmì yẹn gan, àmì yẹn gan ò múnádóko. Ó kàn ń ṣe amen, amen. Ẹ ti mọ̀ pé nǹkan, ẹ ti mọ̀ pé irú àmì wo lélẹ́yìí báyìí? Ẹ máa sọ pé ṣáà wí tí ẹ kó máa lọ pápá àpá. Ṣùgbọ́n gbà tádùá bá gbà, ọkàn á balẹ̀, inú yẹn á dùn. Tó bá tún jẹ́ ẹni tó tún mọ Ọlọ́run, wà tó fẹ́ súnmọ́ sí pé, "Ah, mo ti mọ bí ibi sádi ńlá." Ṣùgbọ́n gbà ó ní bíi pé tí when the hope defer, it makes the heart weary. But that don't justify to make your heart weary. Ọlọ́run ti sọ bẹ́ẹ̀ pé, tí ìrètí bá pẹ́, ó máa mọ́kàn sàárẹ̀ náà. Ọlọ́run ọgán mọ̀ yẹn. Ó tún wá sọ fún ẹ pé ó ní tó bá tún ṣàárẹ̀ lọ́jọ́ ìpọ́njú. Ẹni tó sọ fún ẹ pé tí ìrètí bá pẹ́ o, pé ó máa mọ́kàn ṣàárẹ̀ o. Ó tún wá sọ pé tó bá tún wá ṣàárẹ̀ ní ọjọ́ ìpọ́njú, ó ní agbára rẹ̀ ò tó nǹkan kan, dàbí kò gbọdọ̀ sí ààyè fún àárẹ̀. Ohun tí Bíbélì ń sọ nìyẹn. Don't stay on that scripture. Ọlọ́run mọ̀ bẹ́ẹ̀ pé that's what will happen, but don't give away for it. Ṣùgbọ́n ohun tó dáa ni pé when you pray and when God answer. Ohun tó dáa ni tó máa mú èèyàn dùn nígbà tá àdúrà bá gbà. I know there's certain prayer that God will not answer because it's not His will for our life. Kò ń ṣe ìfẹ́ rẹ̀ fún Ọlọ́run fún ayé wa. Ṣùgbọ́n ilé tó jẹ́ ìfẹ́ Ọlọ́run fún ayé wa, tó bá gbà, inú á dùn. Wá wo ilé tó ti ń sọ láti jọ yẹn fún Ọlọ́run. Ah! Wá wo bí ọkàn yẹn ṣe máa rí tínú ẹ bá tọ́lọ́run bá wá lè ṣe fún ọ. Ẹ wá pe orúkọ Jésù. Ọlọ́run tó ní kí n ké pè ọ́. Ọ̀rọ̀ ayé mi dọwọ́ rẹ, bàbá. Ó yá, dá mi lóhùn. Olúwa, jẹ́ ká dùn àmì gbà. Olúwa, dá mi lóhùn. Olúwa, gbóhùn ẹkún mi. Olúwa, gbóhùn ẹkún mi. Ẹ bá ń bọ́ aṣọ ìyà yìí dànù. Olúwa, gbóhùn ẹkún mi. Ẹ mú òṣì kúrò nínú ayé mi. Olúwa, gbóhùn ẹkún mi. Ẹ lànà àbáyọ kò mí. Olúwa, gbóhùn ẹkún mi. Ẹ gbé orí mi òkè. Olúwa, gbóhùn ẹkún mi. Ẹ jẹ́ kí ìṣeré tọ̀ mí wá. Ẹ kí ayé mi wọnú ìṣeré lọ. Olúwa, gbóhùn ẹkún mi. Ẹ fi oore fún ayé mi sẹ́ o. Gbogbo ìyẹn porúkọ Jésù níbi tẹ́ wà yẹn sẹ́. Ọba tí ń gbọ́ àdúrà. Ọba tó ní kí n ké pè tó lóun á dáhùn. Ó yẹ gbọ́ lónìí o. Lórí ọmọ mi ni. Ẹ gbọ́ lónìí o. Lórí ọkọ mi ni. Ẹ gbọ́ lónìí o. Lórí iṣẹ́ mi ni, bàbá. Ẹ gbọ́ lónìí. Lórí ìdáwọ́lé mi ni. Ẹ gbogbo ìyẹn porúkọ Jésù. Ọba tó ní kí ẹ ké pè òun ó dáhùn. Ai Masaida. Ohun alágbára tó ló fi hàn mí yẹn mo fẹ́ rí. Ah, Makali Masaida. Ohun alágbára tó ló fi hàn mí yẹn ni mo fẹ́ rí, bàbá. Ohun alágbára tó sọ pé ó fi ayé mi ni mo fẹ́ rí. Àwọn alágbára tó ló ṣẹnu ayé mi yẹn mo fẹ́ rí. Ó yá, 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 ó yá. Ah, brado kepeli amakali masaida. Àìrí mekori masida bakoli masaida bakali masaida. Ẹnìkan pọ̀ orúkọ Jésù. Ohun alágbára tó ló fi hàn lórí ayé àwọn ọmọ mi yẹn mo fẹ́ rí o. Lórúkọ Jésù, nínú àánú rẹ gbọ́ lónìí. À ń ta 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 kapayaba. Kó nomi jí ayé mi nù. À ń tari àmà kó pelekete lẹ́mẹ̀kàtàyà. Mekotoli mẹkẹpẹ kó gbé ayé àwọn èèyàn yìí dìde. Rẹ̀kẹ̀tọ́ pẹ́ẹ́lí kàpá tẹlẹbọ̀. Kó náwó agbára jáde, ọwọ́ agbára tí ń fa ayé ẹ̀yin lọ́nú ìyà. Ó yá, ó yá, ó yá, ó yá, màmá lánàá ó gbàdúrà lórúkọ Jésù. Olúwa, náwó agbára jáde. Ọwọ́ agbára ńlá. Ai makaili masaida. Aili mekori mesida bakori mesaida mekaili masaida. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá. Ọwọ́ agbára ńlá ní orúkọ Jésù ètí ó mi ogun, ètí ó bá ogun Sátánì wí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àsátẹkẹtẹkẹntẹ bakompetu kẹtẹkẹtẹ bakompe kontoriaba lakantoriama kisekedebo mokambaro katayaba. Ẹnìkan gbà aládùá. Ọwọ́ agbára ńlá Ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára tí ń bọ ogun wí. Àhà vradaka teliaba mashentoriama koperiabagaba lenteriama kosontoriemekente bokontoriama koshantoribekapa. Ẹ pe orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọwọ́ agbára ńlá, ẹ̀nà jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, gbogbo agbára tó ní kó rẹ̀ mí, gbogbo agbára tó ní kó sú mi, gbogbo agbára tó ní kó rẹ̀ ọ́ láyé pé má fi ẹ̀gbọ́n tó bá rẹ̀ wà bá bìkan gbà. Gbogbo agbára tó máa, gbogbo ogun tó máa ń tú rẹ̀ mú, gbogbo ogun tó tún lé bó ṣe ń gbàdúrà yẹn, ogun tó ń tú rẹ̀ mú. As you are praying, it's getting more harder, getting more tougher. Mo ti rí ẹnìkan tó sọ fún mi bẹ́ẹ̀ pé, "Pásítọ̀ mi tẹ́lẹ̀ pé mo fẹ́ gbàdúrà mọ́." Mo ní pé kí ló dé? Ah, ó ní tí bá tún gbàdúrà yẹn, ah, bẹ́ẹ̀ pé times three ni. Ah, pé òun tiẹ̀ fẹ́ máa, ohun tó bá jẹ́ pé àdúrà òun tiẹ̀ fẹ́ máa ṣe bọ́n sọ pé tóun bá tún wá gbàdúrà yẹn pé ìyà, double ìyà ni, double wàhálà ni. Wá ní òun fẹ́ gbàdúrà. Mo ní à kálódé àmọ́ ni pé kíní ẹ̀ ó ti gba lọ́rùn mọ́ ni, ó ń gas up ni. Ogun yẹn ti fẹ́ gas up nìyẹn. Tó bá lè wá tẹra mọ́ sí dáadáa, ó fẹ́ gas up, ó ti fẹ́ kú ni, ó ti gba mọ́nà. Ogun yẹn ti fẹ́ pa ẹ̀mẹ́, ogun yẹn ti fẹ́ lọ́nu. Ṣùgbọ́n ìgbà tó bá tún jùlẹ̀, á tún sọjí padà. Bẹ́ẹ̀ ni ó sọ pé ẹni bá ṣe ìrẹsì lọ́jọ́ ìpọ́njú, agbára ẹ̀ ò tó. That you don't give up, you keep on praying. Ó lè súyàn, ìgbà míì kò ń wúyàn. Nípa pásítọ̀ ṣé gbogbo ìgbà ló ń àwọn lè má wúyàn. Ìgbà tí ò bá ti sọ́nà àbáyọ fún ẹlòmíì, ìgbà tí ò bá ti lọ́nà àbáyọ, èèyàn náà tún bọ́ sí àtúgbà náà ni, àtújù ni. Ìgbà míì ó lè súyàn, ó lè dàbí pé, ah, mi tiẹ̀ feel like pé ó máa rí bẹ́ẹ̀ ńgbà míì. Mi tiẹ̀ feel like sọ pé anything mo ṣe wà báyìí o, ẹ fi gbogbo ẹ lẹ́ o. Ó lè rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n wà á tún encourage ara rẹ bí Dáfídì ni. Gbà tó sunkún sunkún sunkún, ó wò títí pé láti jọ́ ẹ náà bó ń ṣe bọ́ Ọlọ́run rìn tó, pé ìyà tó jẹ́ wọn tó kó òun lọ́mọ, wọn tó kó òun láyà, ó sunkún sunkún, ò lè sunkún mọ́. Ah, ó tó wà wò pé, ah, ìbí ẹnìkan, ìbí Ọlọ́run náà ló gbà wọ́n lọ́wọ́ kìnìún. Bẹ́ẹ̀ ni Ọlọ́run náà ló gbà wọ́n lọ́wọ́ Gòláyàtì. Ó tún remember ohun tọ́lọ́run ṣe, ó tún sọ̀rọ̀ ẹ̀ jí, ó tún ké pe Ọlọ́run, Ọlọ́run sì gbọ́. Lórúkọ Jésù, ibi tó ti sú, ibi tó ti ń sunkún yẹn o, ọ̀run yóò dà sí ẹ. Orúkọ Jésù, Olúwa gbọ́ lónìí o. Nínú àdúrà, Olúwa dá mi lóhùn. Ẹ fọ̀rọ̀ ayé mi ṣìyanu. Ẹ fọ̀rọ̀ ọmọ mi ṣìyanu o. Ẹ fọ̀rọ̀ iṣẹ́ mi ṣìyanu fún mi. Ẹ fọ̀rọ̀ owó ìgbélu ṣìyanu fún mi. Ẹ fọ̀rọ̀ ọ̀dáwọ́lé mi ṣìyanu fún mi. Gbogbo ìyẹn porúkọ Jésù. Ẹ ké pe Jésù mi tẹ wá sẹ́. Olúwa, ẹ fọ̀rọ̀ ayé mi ṣìyanu. Ní ẹ mú ìyà ikú ònú ayé mi o. Lórúkọ Jésù, ẹ mú ẹkún ìkú ònú ọ̀rọ̀ mi. Somebody pray and tell the Lord pé kí Ọlọ́run kó fi ọ̀rọ̀ rẹ yẹn, pé kó wá fi ṣe ìyanu, kó fi ọ̀rọ̀ rẹ jọ̀tá lójú o. Lórúkọ Jésù, Olúwa, ẹ fi ọ̀rọ̀ ayé mi ṣe ìyanu. Ọ̀rọ̀ ayé ọmọ mi yìí, ọ̀rọ̀ ìdáwọ́lé mi yìí, ẹ porúkọ Jésù mi tẹ́ wá. Olúwa, ẹ fọ̀rọ̀ mi ṣe ìyanu. Ẹ dá mi lóhùn níbi àyè ńlá. Ẹ gbà ládùúgbà. Olúwa, ẹ dá mi lóhùn níbi àyè ńlá. Gbogbo ìyẹn porúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Pé kẹ́ni mọ Ísírẹ́lì kó dá ọ lóhùn níbi àyè ńlá. Pé kẹ́ni mọ Ísírẹ́lì kó ṣílẹ̀kùn ọ̀nà àbáyọ kò ọ́. Gbogbo ìyẹn porúkọ Jésù. Olúwa, dá mi lóhùn níbi àyè ńlá. Olúwa, fi ọwọ́ agbára rẹ hàn. Makapatoria makari masaida makori mekori masaida mekali masaida ayé masaida. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Bọ́tọ́ Ọlọ́run ní pé kó má lọ, ó ní kó má ṣẹ̀ṣó, ó ní kó má ṣoògùn. Ọlọ́run ní pé kó má tọ̀ Ọlọ́run mìíràn, tó bá tọ̀ Ọlọ́run mìíràn, Ọlọ́run máa bínú. Ọlọ́run ọba yẹn ó tọ̀ Ọlọ́run mi lọ́rọ̀ pé ẹ lọ bá mi béèrè pé ṣé àìsàn tó ń sàn tó ń sì kì í ìjẹ́ òun lè kú ń bẹ̀. Ah, Ọlọ́run gbọ́ pé kí ló sọ ọ̀rọ̀ yìí yóò dà pé kó má bàa bẹ́yìn yọ o. Ẹ bá mi tọ̀ Ọlọ́run lọ pé ṣé òun lè kú ònú àìsàn yìí. Ah, gbà tó tọ̀ Ọlọ́run lọ, Ọlọ́run alààyè bínú. Ó ní pé Ọlọ́run owú lòun, Ọlọ́run máa ń jealous. Ó sì ṣe ẹ̀kọ́ Ọlọ́run máa jealous? Ó tó bẹ́ẹ̀, ó lè jealous. Bóun ló dọ̀ olóní gbogbo nǹkan tó ní, kò ṣe ní jealous. Á jealous náà. Olóní gbogbo nǹkan tó kó lé ẹ lọ́wọ́. Òun ló ṣẹ̀dá rẹ̀, òun ló fún ẹlẹ́mìí. Ó wá sọ pé nǹkan òun ò tó nǹkan kan.
Náà ni mi ètò nǹkan kan fún ẹ ní ìsìn báyìí àbí? Kò ṣe oní Ọlọ́run wúlò òun. Gbà, má bá mi dán yẹn wò. Má beneath mi, má kó yán mi kéré. Bóun ṣe jẹ́ ni kó gbé òun. Kò ní gbà. Ó bá àwọn ọmọ Ísírẹ́lì wí pé ẹ tó lọ, ẹ má tọpẹ́ lọ tọ Ọlọ́run òrìṣà kankan lọ o. Tẹ bá lọ tọ Ọlọ́run táwọn yẹn lọ, ìyà double three ni o, phase three ni. Bẹ́ẹ̀ ni ọba yẹn ni pé ẹ lọ bá ń béèrè pé yá òun máa lè sàn. Ọlọ́run bá rán yẹn pé àwọn ò lè sàn o. Pé torí pé o tọ Ọlọ́run lọ, Ọlọ́run mi lọ. Is it not balm in Gilead? Ah ah. Pé olùwòsàn wà ń bì náà. Ó wá ní pé kí Ọlọ́run mi máa wò ọ́ sàn. Ó nínú àìsàn yẹn ní ó kù sí o. Ọlọ́run bínú. Bẹ́ẹ̀ náà ni Olúwa ó ní kí n má jalè. Ẹ porúkọ ó dá sọ̀rọ̀ mi náà ni o. Èṣù sì ń ṣe, and that the Satan is doing, frustrating you to take you out of God's presence, to go out of your way, out of ways of God, to do so kọ́lọ́run lè bínú. Ẹ porúkọ Jésù, má wò mí ràn. Olúwa, dá sọ̀rọ̀ mi. Má wò mí ràn, má jẹ́ ń jìyà. Olúwa, má jẹ́ ń sunkún mọ́ lórí ọmọ mi yìí. Olúwa, má jẹ́ ń sunkún mọ́ lórí ilé mi. Ẹ porúkọ, ẹ̀yin ogun ọ̀run, ẹ dá sọ̀rọ̀ ayé mi ni o. You will intervene in your power. Nínú agbára ẹ, gbà mí lọ́wọ́ ìyà tí ń jayé mi yìí. Olúwa, gbà mí lọ́wọ́ ẹkún táyé fi ń lọ̀ mí yìí o. Gbà mí lọ́wọ́ ìwé ìgbélú tí mò ń wá yìí. Mi ì mọ ohun tó ń gbàdúrà fún. Ṣùgbọ́n fẹ́ kó pe orúkọ Jésù mi tẹ wá. Ó dán kí ogun ọ̀run kó gbọ́, kó daṣọ àṣírí bo ayé rẹ. Ó dán kí ọ̀run kó daṣọ ró ọ. Ó yẹ daṣọ ró ayé mi sẹ́. Ẹ gbà mí lọ́wọ́ ìyà ayé. Ẹ daṣọ ró ayé mi sẹ́. Ẹ gbà mí lọ́wọ́ òṣì. Ẹ daṣọ ró ayé mi sẹ́. Ẹ gbà mí lọ́wọ́ ẹ̀gàn. Ẹ gbà mí lọ́wọ́ ìtìjú. Ẹ pe orúkọ Jésù. Ó dá sọ́rọ̀ mi ni. Ó fọ̀rọ̀ mi ṣèyanu. Ó fọ̀rọ̀ mi ṣèyanu. Ọlọ́run kò ṣohun tì ní ọ́. Ọlọ́run kò ṣohun tì ní ọ́. Ọlọ́run kò ṣohun tì ní ọ́. Ẹnìkan gbàládùá. Ọlọ́run kò ṣohun tì ní ọ́. Somebody pray that prayer. Ọlọ́run kò ṣohun tì ní o. Ọlọ́run kò ṣohun tì ní o. Ọlọ́run kò ṣohun tì ní o. Ní orúkọ Ọlọ́run tí máa ń dá aṣọ ró ayé ẹni ni. Ìwọ ló máa ń dá aṣọ tó máa ń dá aṣọ ró ayé èèyàn. Ìwọ tó máa ń gbàyàn lọ́wọ́ ẹkún. Ìwọ tó máa ń gba ayé ẹni lọ́wọ́ òṣè. Ọlọ́run kò ṣohun tì. Ọ̀rọ̀ mi dọwọ́ rẹ, bàbá. Ní orúkọ Jésù. Makaili masidaba. Ẹnìkan gbà á. Ọlọ́run kò ṣohun tì ní ọ. Ọ̀rọ̀ ayé ọmọ mi dọwọ́ rẹ, bàbá. Ní orúkọ Jésù. Ajagun ṣẹ́gun ni ọ́, bàbá. Má wo ayé mi ràn mọ́. Ẹnìkan gbà á. Má wo iṣẹ́ mi ràn mọ́. O porúkọ Jésù mi tó wà sẹ́. Ẹ gbà á ládùúà. Orí àmàkálí masira. Somebody pray. Lift your voice before the Lord. Ọlọ́run kò ṣe ohun tì ní ọ́. Ó yá, bọ́ aṣọ ìyà ikú ònú ọrùn mi. Ó yá, mú aṣọ ẹkún ìkú ònú ayé mi. Ní orúkọ Jésù. Ẹ gbè mí níjà. Ẹ gbè mí níjà. Somebody pray. Ẹ gbè mí níjà. Somebody pray. Ẹ mú òṣì kúrò nú ayé mi. Ẹ mú òṣì kúrò nú ayé mi. Tó bá mú kúrò nú ayé Jábèsì, ó mú tèmi náà kúrò ní. Lórúkọ Jésù. Tó bá gbàdúrà Jábèsì, ó gbàdúrà mi ni. Tó bá sọ Ábúráhámù ń kàtàlíà màkàlì màsà, tó mú ẹ̀gàn rẹ̀ kúrò, gbogbo ẹ̀gàn mi lónìí, ó dá kó mú kúrò. Ẹ̀gàn ayé àwọn èèyàn yìí, ó dá kó mú kúrò. Ọlọ́run tí ń gbọ́ àdúrà. Ọlọ́run tí ń gbọ́ àdúrà. Ọlọ́run tí ń gbọ́ àdúrà. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ìyanu ayé àwọn èèyàn kó bẹ̀ sí ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ọ̀nà àbáyọ ayé àwọn èèyàn kó bẹ̀ sí là ní orúkọ Jésù. Ìgbéga ayé àwọn èèyàn kó bẹ̀ sí ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ kó bẹ̀ sẹ́nu ayé àwọn èèyàn yẹn. Gbogbo agbára dín lọ́wọ́, gbogbo agbára kò ṣeé ṣe, gbogbo ohun alágbára èèyàn kó bẹ̀ sí tẹríba, kó bẹ̀ sí tẹríba. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. For the Lord will have mercy upon Jacob, and he will yet choose Israel and set them in their own land. And the stranger shall be joined with them, and they shall not they shall cleave to the house of Jacob. And the people shall take them and bring them to their place, and the house of Israel shall possess them in the land of the Lord for their servant. And the Medians shall be taking them captive, who captive they were, and they shall rule over Their oppressors. God say he will let them rule over ẹni tó ń dààmú ayé ẹ̀. Lórúkọ Jésù, as on today, you begin to rule over the oppressor of your life. As on today, you begin to rule over the oppressor of your life. Látòní lọ, lọ́wọ́ ẹni tí ń dààmú ẹ̀, wá borí ẹ̀ lónìí. Lọ́wọ́ ẹni tó dó tì ọ́, ẹni tí Sátánì bẹ̀ lọ́wọ́ ẹ̀ fún ọ, ẹni tí Sátánì yàn lé, ogun aláyànlé, ẹni tí Sátánì ẹ bá ń wo, ẹ bá ń dó tì, ẹ má jò ó lọ o. Ẹni ẹ má jò ó lọ, ẹ má jò ó ríṣẹ́ ṣe o. Ogun aláyànlé nínú ayé rẹ lónìí, ẹni tí Sátánì yàn lé ọ, ètí ń bẹ láàrin ọ̀rẹ́, ètí ń bẹ láàrin lẹ́nu iṣẹ́, lórúkọ Jésù, ọ̀run bì wọ́n wó lónìí. Ṣàmì dáadáa. Ọ̀run bì wọ́n wó lónìí. Ṣàmì dáadáa. Ọ̀run bì wọ́n wó lónìí. Ogun aláyànlé, ẹni tí ọ̀tá yàn lé ọ, Fúnkẹ́ Màílíà àṣàkálíàbà, ogun aláyànlé èèyàn kò tẹ́lẹ̀ àmà kó ṣàtàlíà, ogun aláyànlé, ẹni tí ọ̀tá yàn lé ayé ẹ lónìí, ẹni tá a gbéṣẹ́ lé lọ́wọ́ nìkórè àmàkásà ẹjàmbá, ẹni tó ń finá máa yí ẹ, ẹni tó ní pé ẹ fi ọ̀rọ̀ ẹ lẹ̀, ẹ fi mí da, lórúkọ Jésù, ọ̀run bìwó lónìí. Ọ̀run bìwó lónìí. Ọ̀run bìwó lónìí. Ọ̀run bìwó lónìí. Ọ̀run gbàgbà lọ́wọ́ ẹ̀. Ọ̀run gbàgbà lọ́wọ́ ẹ̀. Ọ̀run gbàgbà lọ́wọ́ ẹ̀. Gbogbo ohun tí ayé ti ṣe lórí ọ̀rọ̀ rẹ, lórí ọmọ rẹ ni o, lórúkọ tó ní pé o ò lè mú mọ́, ilé ìtàn jù sómi ni, ilé ìtàn fi sínú afẹ́fẹ́ ni o, ilé tó rìn kọjá ń bẹ̀ ni, ilé tó gbé jẹ ni, ilé ìtàn fi kàn lójú àlá ni, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, lónìí, lórúkọ kó bẹ̀ sí bàjẹ́. Ní orúkọ Jésù, kó bẹ̀ sí bàjẹ́. Ohun tó fi pe orí rẹ lónìí, ní orúkọ Jésù, pé àníṣe kò lè ṣeé ṣe mọ́, àyàkàtà àyàbà, pébi tá a dè mọ́ kò lè gbàtúsílẹ̀ mọ́ o. Ní orúkọ Jésù, pébi tá a fi sí kò lè rí mọ́, torí kó o sátọ Olódùmarè lọ, ọba tí gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Lórúkọ Jésù, ó yá gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun aléniká o, lọ́wọ́ ogun alénimádẹ̀yìn, lọ́wọ́ kò ṣeé ṣe, ní orúkọ Jésù, lọ́wọ́ agbára èèyàn tó di ayé rẹ mú, lọ́wọ́ agbára èèyàn tó ní pé kó o lò, kó o fò, kó o nìṣó, pé kò ní ṣẹlẹ̀. Lórúkọ Jésù, ibi tí ayé dè mọ́, ọ̀run bàjẹ́ lónìí. Ibi tí ayé rì mọ́, ọ̀run bàjẹ́ lónìí. Ibi tí ayé sọ sí, ọ̀run bàjẹ́ lónìí. Ó yá gba ìsinmi rẹ o. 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 Lórúkọ Jésù, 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 gba ìsinmi rẹ o. Gbogbo agbára má ṣe rere, àlì àríyàrí àmà orí àbàkà yẹba, gbogbo agbára má ṣe rere, orí mi kẹ́lí mi sáìdì bàkà, gbogbo ègún má dìde, màá yìí mi kórì mi sáìdà, gbogbo ọwọ́ má ga, àìlè káìlì mi kẹ́lí mi sáìdà, lórúkọ Jésù, kó bẹ̀ sí di asán, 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 kó bẹ̀ sí di asán. Gbogbo ìdààmú rẹ lónìí, ó dópin, ó dópin, ó dópin. Gbogbo aṣọ òṣì, ọ̀run fàyà. Gbogbo aṣọ ìyà, ọ̀run fàyà. Gbogbo aṣọ ẹ̀gàn, ọ̀run fàyà ní orúkọ Jésù. Ọ̀run fàyà ní orúkọ Jésù. Ọ̀run fàyà ní orúkọ Jésù. Ìyanu rẹ kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ṣàmì dáadáa. Ìyanu rẹ kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ìyanu tó ń retí kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ìyanu tó ń retí kó bẹ̀ sí ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ìyanu tó ń retí kó bẹ̀ sí ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ohun tó ṣe pàtàkì gan ni ẹ lórúkọ Jésù. Ìyanu tó ń retí kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ọwọ́ tó ń retí kó bẹ̀ sí ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ọwọ́ àánú tó ń retí kó bẹ̀ sí ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ìyanu tó ń retí kó bẹ̀ sí ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ohun tó fẹ́ rí gbà, kó bẹ̀ sí gbà, kó bẹ̀ sí gbà, kó bẹ̀ sí gbà. Gbogbo tó ní kó lọ, kó bẹ̀ sí lọ lórúkọ Jésù. Kó bẹ̀ sí lọ, kó bẹ̀ sí lọ. Gbogbo tó ẹni kó lọ, kó bẹ̀ sí lọ. Gbogbo tó ẹni kó wá, kó bẹ̀ sí wá. Ìyanu yín kó bẹ̀ sí ṣẹlẹ̀, kó bẹ̀ sí ṣẹlẹ̀, kó bẹ̀ sí ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀ lórúkọ Jésù. Lọ́wọ́lọ́wọ́ báyìí, kó bẹ̀ sí ṣẹlẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, kó bẹ̀ sí ṣẹlẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, nínú ayé ọmọ o, lórí ọkọ o, nínú ilé, lórúkọ Jésù, ní gbogbo ọ̀nà rẹ, nínú ìdáwọ́lé rẹ, ìyanu rẹ lónìí kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ìyanu rẹ lónìí kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ìyanu rẹ lónìí kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ògo rẹ lónìí kó bẹ̀ sí tàn, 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 kó bẹ̀ sí tàn. Àdúrà rẹ kó gbà lórúkọ Jésù ti Násárẹ́tì. Àdúrà rẹ kó gbà. O ti ń gbà lórúkọ Jésù, ọ̀run kó gbọ́. O ti ń béèrè, ilẹ̀kùn àánú kó ṣí fún ọ lórúkọ Jésù. Ilẹ̀kùn àánú kó ṣí fún yín. O ò ní jìyà, o ò ní mẹkún, o ò ní jìyà, o ò ní mẹkún lórúkọ Jésù ti Násárẹ́tì. O ò gbúdọ̀ jìyà mọ́ lórúkọ Jésù ti Násárẹ́tì. Ọmọ Ọlọ́run, o ò gbúdọ̀ mọ òṣì mọ́ o lórúkọ Jésù.
Gbogbo táyé fi porí ẹ lónìí, èyí tó lòdì, ọ̀run baṣẹ́ ẹ jẹ́. Gbogbo táyé fi porí ọmọ rẹ lónìí, lórúkọ Jésù, èyí tó lòdì, ọ̀run bàjẹ́, ọ̀run sọ di asán. Agbára jíde bàjẹ́. Orúkọ Jésù sọ di asán. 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 Orúkọ Jésù baṣẹ́ ẹ jẹ́ o. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé ẹ lónìí, lórúkọ Jésù, gbogbo iṣẹ́ má rọwọ́ yọ, má ṣòwò rere. Àìlì kálí maṣáìdà àìlì màkólì mẹ́kẹ́lì màkàlíà, ọ̀run bá gbá ẹ jẹ́ o. Ó dẹni ìdáláre, ó dẹni ìṣelógo ní orúkọ Jésù. Àánú fọhùn fún yín, àánú fọhùn fún yín níbi àdúrà, àdúrà tí ẹ gbà. Ó màkálí maṣáìdà, mo níbi àdúrà lórúkọ Jésù, àdúrà rẹ gbà ní orúkọ Jésù. Ó yá, ẹ lọ rí ìyanu yẹn o, ìyanu àdúrà ẹ lọ rí ní orúkọ Jésù. Ọ̀run kó pin kò ọ́ ṣàmẹ́ dáadáa ìrí ayé rẹ o ní orúkọ Jésù. Ohun ayọ̀ láyé, ọ̀run kó pin kò ọ́, kò ní fò ọ́ ru lórúkọ Jésù. Mo sọ tẹ́lẹ̀ ní màáì màkórì mẹ́sàìdà ẹ̀ẹ́lì mẹ́kálíbà, ìrí rẹ kó farahàn, ojú rẹ kó rí o, ọwọ́ rẹ kó tẹ̀, etí rẹ kó gbọ́, kó gbádùn ẹ̀. Kọ́lọ́run kó fọ̀ rẹ síyanu, kójú má ṣe tì ọ́ o, kó má ṣe sunkún alẹ́. Bẹ́ẹ̀ ni kó rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo tó ti ń wọ́nà àbáyọ, ìwọ ọ̀nà àbáyọ yẹn kó là o lórúkọ Jésù. Gbogbo tó ti ń wọ́nà àbáyọ láyé, ọ̀nà àbáyọ yẹn kó là, ilẹ̀kùn yẹn kó ṣí fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́, àmín, àmín. Kólúwa kó gbóhùn ẹkún yín, kí ìbéèrè yín kó wá síwájú Olúwa, kólúwa kó dá yín lóhùn, kó sì fi ohun rere fún yín o. Kólúwa kó yọ omi ẹ sí mọ́, agbá Ọlọ́run kó bàlẹ́ omi ẹ, kó mú ìwòsàn wá lórúkọ Jésù, kó mú ìmọ̀lára gbogbo ẹ tó ń ṣàìsàn ní àgọ́ ara lórúkọ Jésù. Ẹ gba ìwòsàn, ò ní ṣàìsàn, ọfà òkùnkùn ní bọ̀ ọ́ lórúkọ ogun gbé dìgbàdìgbà ẹ tún gbé lọ lórúkọ Jésù, kò ní ṣẹlẹ̀ lórúkọ Jésù. Nínú Olúwa kó fún ọ ní ìsinmi. Ó sọ́nà rẹ̀ pé Olúwa yóò fún ọ ní ìsinmi nínú ìbànújẹ́ rẹ. Ó yá, ìsinmi rẹ bẹ̀rẹ̀ láti sin lọ. Your rest begin as from this moment lórúkọ Jésù. Ìsinmi rẹ bẹ̀rẹ̀ láti sin lọ. O ò bànújẹ́ mọ́ o, o ò sunkún mọ́ o. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Èmi ni mo ní ayọ̀ mi, ayọ̀ tí Jésù fi fún mi, Sátánì kò lè bá mi dù rárá. Jésù ló fi fún mi. Ẹ gba ìsinmi yín o, bẹ́ẹ̀ ni ó rí fún ọ láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Ẹ ká fi sọ́kàn gbé àdúrà ìtẹ̀síwájú ní ọ̀la. Àdúrà yóò gbà ó, ojú òní tì yín, ẹ rọwọ́ Ọlọ́run, ẹ sì rí àánú Ọlọ́run. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Thank you for being here. God bless you. See you tomorrow. Bye bye.